A Christian brother ó fẹ́ wọnú church, wọn allow ẹ̀ láti wọ church. Inú mi wá dùn pé nǹkan méjì ló ṣẹlẹ̀, ó dẹ̀ record méjì papọ̀, màá mú evidence méjì wá. So òyìnbó yìí ó wá sí Nàìjíríà, bóyá Nàìjíríà ló wà ló gbé tẹ̀tẹ̀lẹ̀, I don't know, but Nàìjíríà sá ló wà. Ó lọ sí church, wọn ò jẹ́ kó wọnú church ní Àbújá. Wọn ló ní láti kọ́kọ́ lọ rí manager kan kó sign kó tó lè wọ church. So ti yé. So and this same guy ó lọ sí mosque náà, ó dẹ̀ ṣe kíni, ó dẹ̀ allow ẹ̀ láti wọ mosque. And meanwhile ni Christian ni o, òun kò fúnra ẹ sọ jáde pé ipò ó yà àwọn lẹ́nu pé òun fẹ́ wọnú church ẹ̀, wọn allow òun láti jẹ́ kó òun wọ church, pé the way mo sì sọ̀rọ̀ sóhun, even ẹni tó jẹ́ bí head of security tó wà ń bẹ̀, ó ní ó ń sọ fún àwọn security yòókù pé wọn gbọ́dọ̀ jẹ́ kí bàbá yẹn wọlé, wọn gbọ́dọ̀ jẹ́ kó wọnú church. And this guy is a Christian. Ó wá ní òun ṣe kí ni, ó tún wá lọ sí mosque, wọ́n jẹ́ kó wọlé. Even òun fúnra ẹ̀ ló sọ jáde pé mosque ló kọ́kọ́ lọ, ó ṣe fídíò, ó wọ bẹ̀. Má dẹ̀ play fídíò yẹn fún yín, bó ṣe wọnú mosque yẹn, bó ṣe record everything, ẹ máa rí. Dẹ̀ mo dẹ̀ bó ti fẹ́ wọnú church náà tí wọ́n jẹ́ kó wọlé, ẹ máa rí. So ẹ jẹ́ kí n play fídíò yẹn fún kẹ́ wò.
This is the entrance to the National Mosque here in Abuja, and it has a massive golden dome. Now, standing in front of it, I think this is the biggest mosque in all of Nigeria. It must be. It's so tall. I just learned it's 130 meters high minaret. We have a 100-meter high dome, and then this massive facade. This Mashallah. Oh, wow, this is unbelievable. Look up there. We are so small and this mosque is so tall. It's incredible. This is unreal. This is one of the biggest interiors I have seen in a mosque anywhere around the world. Wow. I'm stunned. I'm really stunned.
Sí. So ó fẹ́ wọnú church, wọ́n dá padà, wọ́n jẹ́ kó wọ church. Ó dẹ̀ lọ sí mosque, ẹ̀ dẹ̀ jẹ́ kó wọlé. Tí mo wà lọ wọlé léyìí o, bàtà bá sọ fún yín pé ẹ̀sìn Islam ẹ̀sìn àlàáfíà ni, kì í ṣe pé à ń sọ by mouth. Bẹ́sìn wa ṣe rí nìyẹn. Sẹ́rí gbogbo orúkọ tẹ́ ń pè wá, nǹkan tẹ́ fẹ́ kí àwọn èèyàn máa rí nípa Islam nìyẹn. Gbogbo àwọn èèyàn tó ń rí Islam lẹ́sìn burúkú nìkan, nǹkan tí ẹ̀yin people yìí tẹ́ gbìn sáwọn èèyàn lẹ́mìí lẹ́jẹ́ kó máa rí. Ẹ̀sìn Islam ẹ̀sìn àlàáfíà ni o. Tá bá sọ bọ̀ nísìnyí, ẹ máa pariwo pé ẹ what about Deborah? Ńgbà máa ń pariwo láyé yín náà nìyẹn. Ah, ṣé àná náà pa Deborah ni? Ṣé gẹ̀ta ni? Ṣé jẹ́ni ni? Why tẹ̀sí dárúkọ lọ another person after Deborah tẹ̀ ń dárúkọ? And then ẹ sọ fún wa, ẹ sọ Muslim brother kan àbá àfa kan, leader Muslim wo ló support nǹkan táwọn tó pa Deborah? Ta ló support nǹkan tí wọ́n ṣe? Ah, support wọn náà, tá a sọ pé wọ́n support wọn ni. Àbòsí tẹ̀lé fẹ́ ṣe náà ni. Táwọn tó pa ń gbà yẹn, ṣé ìjọba ò ṣe kankan lórí ẹ̀? Wọ́n fi wọ́n lẹ̀, wọ́n lọ scot free àbí? Àbẹ̀ mọ̀ kí wọ́n lọ sí court, ẹ̀ mọ̀ kí wọ́n arrest wọn, ẹ̀ mọ̀ àbí? So táwọn kan bá ti gbìn, táwọn sọ fún yín pé kò sí anybody tí ò ṣe kíni tí ò ní ọ̀daràn nínú ẹ̀yin Christian, ọ̀daràn wà nínú yín, tó ti yé. So a sọ pé gbogbo àwọn mùsùlùmí pátá, gbogbo alamọ́, àwọn kan bẹ́ẹ̀ tó jẹ́ pé onínú fùfù ni, onínú líle ni wọ́n, tó jẹ́ pé wọ́n máa ń ṣe nǹkan tí tó bá wù wọ́n, tó jẹ́ pé wọ́n ò sí nǹkan tẹ̀sìn rán wọn, tó ti yé. So ẹ máa dákọ̀ Deborah láti yí ẹ̀ wo ni wọ́n ti pa Deborah? Why? Ok, sí kò sí Muslim gbogbo ní Nàìjíríà? So why tó ń ṣe pẹ̀lú mi? Tá à ń sọ fún yín nìyẹn. Ẹ̀sìn Islam ẹ̀sìn àlàáfíà ni o. Bí àwọn tó wà, so kò sí mùsùlùmí kan tó ṣe kíni tó support nǹkan tí àwọn tó pa Deborah tí wọ́n ṣe, tó ti yé. Tó ẹ yé dákọ̀ òṣì yẹn mọ́. Tó wá jẹ́ pé nǹkan tẹ́ ń pè wá bẹ́ẹ̀ láti jẹ́ ni everyday òun náà wá pa yín. So àdẹ pa yín náà. So ẹ̀sìn Islam ẹ̀sìn àlàáfíà ni. Ẹ wo fídíò yẹn.
For now, you are not allowed to go inside.
Sorry to say Nigeria, but this was the first time in my life that I was almost kicked out of the church. Let me straight away add that there were, let's say, two rotten apples. I'm sure they have their own version of the story. But what I did, I literally just came through the gate and I walked to the entrance and I walked inside, and they got all really crazy that I just walked into a church. So I told them, like, listen, if you are in Rome or wherever, you can just walk into the church. Okay, so what I need to do to go inside?
What you need to do, there's a procedure. You need to see a central manager.
Oh, so I need to see the manager to go inside?
Yes, to get your name recorded, then you walk inside and pray. So we don't stop people praying here, but the normal procedure need to be done.
Yeah, but you do stop me. Don't say you don't stop me, because you did stop me.
I do not stop you.
Why?
Everywhere there's a procedure.
You literally just say I'm not allowed to enter. I literally just come from the mosque where I just walked inside. It's not even my own religion. And I was welcome to go inside and take videos and photos. And here I was stopped. Well, he explained to me in a very hostile, aggressive way, unfortunately, That Christians are suffering in Nigeria and that there are a lot of security protocols, which I understand. I'm a stranger walking in here, so I understand that they need to know who I am or what I am. I told them I'm coming here to pray. I'm a Catholic myself. At least that's how I grew up. So I was super intrigued by this massive church and I wanted to see it. But then, okay, it turned into, let's say, a shit show, to be honest, because I needed to go to the office. I needed to wait.
Now ṣe ti rí bẹ́ẹ̀? So n tàn sọ fún yín nìyẹn o. Ó fẹ́ wọ church tó jẹ́ pé Christian ni o, wọn ò jẹ́ wọ church, ó dẹ̀ lọ sí mosque. Àwa gómìnà yẹn ká jẹ́ kó wọlé pé, "Ah, you are not a Muslim," àbí kí wọ́n tẹ̀ bèrè pé, "Are you a Muslim?" Wọn ò béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n dẹ̀ allow ẹ̀ láti wọ Muslim. Ẹ̀dẹ̀ ń pọ̀ wá lẹ́sìn, ẹ̀dẹ̀ ń pọ̀ wá ní alákatakítí. Tó yẹ pé alákatakítí ni wọn ní allow anybody láti wọlé. Ẹ̀yin tẹ́ ẹ sẹ́ alákatakítí rẹ̀, jẹ́ kí wọ́n wọnú church yìí yẹn o. Kọ́lọ́ máa ṣe wà lọ́nà jàre. Now, fún ẹ̀yin tí ẹ message mi látara Anet Travels and Logistics Services tí mo post, so ti yé. So àwọn èèyàn message mi pé ẹ báwo ni kí n sọ page wọn, báwo ni àwọn page yẹn ṣe ń ṣiṣẹ́ now. So tó bá wọ lọ sí Instagram, ẹ máa rí Anet Travel and Service, ẹ máa rí wọn ní orí Instagram, wọ́n dẹ̀ wà ní TikTok náà. So ti yé. So ẹ̀yin tí bẹ́yà ẹ̀yin náà fẹ́ lọ sí Umrah, àbẹ́ fẹ́ béèrè kankan lọ́wọ́ wọn, àbí ẹ̀yin náà fẹ́ ṣe kí ni, ẹ nídìí logistic services wọn, so ti yé. So page wọn lélẹ́yìn ní Instagram, ẹ lè chat wọn. And also Facebook handle wọn, máa tag wọn síbi fídíò yìí, ẹ lè rí, ẹ máa rí under comment section náà. So ti yé. So máa tag wọn sí under comment section, kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀. Jazakumullahu khair.